Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyẹn bàbá Gébù ní Ìbàdàn.
Wọ́n ti ní ẹjẹ́ ká ṣe ìrànwọ́ jẹ́jẹ́ jẹ́. Kí n tá òrò kó lè bẹ́yìn òjọ́. Kó máa padà di ìjọ̀gbọ̀n tí ó bá yé jẹ́. Alábí kábìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Kábìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musician Association. Kábìmọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Fuji Musicians Association.
Kábìmọ̀ ṣọ̀kan ká gbé sókè.
Ẹ ti gbọ́ Basuliya bàbá Akíwù, ìyẹn bàbá Gébù ní Ìbàdàn ṣe ti rẹ̀.
Ẹ̀sọ́ kò sí lọ. Ṣùálẹ̀. Ọlọ́run.
Olúwa yóò jù. Àìní ẹ̀rọ bí. Ẹni láṣọ ọjọ́ òbí o. Ahmad Aláwìyé ọmọlẹ̀ mọ́mú àgbà. Ọkọ rí ilé ọkọ̀ Bàṣírí ni. Gbogbo Islamic musician gbogbo ní mọ́kí. Sàtí ààrẹ wà. Èrè Sàlátù. Rísẹ́yà. Ìyá Ghana. Kàwáàtù ń kẹ́yà tì mí. Pẹ̀lú àkíkì. Ọmọ táyé ní àwọn ìmọ̀tò. Ọmọ táyé fẹ́. Pẹ̀lú mọ́sùlátù ní ìsùn ìdí ọjọ́ ńlá. MTN. Ọmọ ní ilẹ̀ Ayàkápọ̀ ẹ̀ òkè tí ẹ̀ ò alájà bọ́lá lé. Àná bí sáà yìí. Òṣùpá máa wọlé parapa. Ahmed ṣòro báwọn gidi ni ẹ́. Wọ́n bá kéèyàn kókó gbogbo lé kó mọ́ra ẹ̀rí bí. Ọ̀nà bí òṣùpá Saheed máa wọlé parapa. Káàbọ̀ lápá bẹ́ẹ̀ nípa. Àyìndé ọmọdé aláwìyé torí pé ó jọ ọmọ dáadáa. Ọkọ̀ gbogbo lé mọ́ra ọkọ̀ rùpàyà tí ń kí. Happy birthday to you. Ẹni aṣọ púpọ̀ nínú ọlá ńlá. Etí ìlú Àyìndé o. Kìnìún olólájú mo gbọ́gbọ́ ńlá dé. Mo tún gbọ́ olùdé balẹ̀ ẹ̀yìn ara wa. Apẹ́lẹ́ fún Ṣẹ́mùsì yìí, ó yẹ ká rojọ́ olóore fáyé gbọ́. Apẹ́lẹ́ fún ìṣàká olóhùn mọ́ kí ẹ kí ẹ. Owó ọmọ kò tán. Sáyidì Òṣùpá.
Owó náà kò tán o. Owó àwọn kò tán. Ẹ̀rí mi. Owó náà kò tán o. Òṣùpá ìjọ àwọn kò jó. Ànábì ìjọ àwọn kò jó. Jíbọ́lá ẹ̀rí mi. Kò sí ìjọ ẹgbẹ́ àlẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ kò. Ìjọ ọmọ kò jó. Ìjọ ọmọ kò jó. Ìjọ ọmọ kò jó. Ìjọ ọmọ kò jó. Ẹ̀rí mi. Kò sí ìjọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ kò jó. Gbogbo yín pátápátá ẹ̀ ní ṣubú dànù lọ́lá Ọlọ́run ọba. Òṣùpá yìí ò àtòbí mi máa bọ̀ sí Nàìjíríà, ó ti kówó dé. Ànábì Òṣùpá ó ti kówó dé o. Ànábì Òṣùpá ó ti kówó dé. Saheed Òṣùpá ó ti kówó dé o. Ànábì Òṣùpá ó ti kówó dé. Ọmọ tajòló láti Amẹ́ríkà. Saheed Òṣùpá ó ti kówó dé. Nítorí kọjá mọ́ ẹ lọ́wọ́, wàá fi wá àfìrà tọmọtọmọ. Alágbẹ̀dẹ nìdí ẹ̀dá òòṣà yìí di amínú. Àmọ́ látà Amẹ́ríkà ó kówó dé. Lọ́jọ́.
Ẹ má bá fújì jẹ́. Ẹ má bá fújì jẹ́. Gbogbo wa ti múra lóṣooṣù, ẹ má bá fújì. Ẹ má bá fújì jẹ́. Ẹ má bá fújì jẹ́ o. Gbogbo wa ti múra lóṣooṣù, ẹ má bá fújì jẹ́. Bàbá, ẹ jẹ́ ká ṣe ra wa jẹ́jẹ́ jẹ́. Bàbá, ẹ jẹ́ ká ṣe ra wa jẹ́jẹ́ jẹ́. Kí n tá òrò kó lè báyìí yọ. Kó má padà di ìjọ̀gbọ̀n tí ó fàyè jẹ́. Ẹ jẹ́ ká ṣe ra wa jẹ́jẹ́. Ẹ jẹ́ ká ṣe ra wa jẹ́jẹ́. Kí n tá òrò kó lè báyìí yọ. Kó má padà di ìjọ̀gbọ̀n tí ó fàyè jẹ́. Èmi lọ́mọ yìí dé o, wá sí i.
Ànábì àríná Saheed Ajíbọ́lá o, Pasuma, Àlàó, Màláíkà, Ọmọlápálá o, Àkọlé mi o. Àti báyé ló lè ṣe o, kọ́lẹ́sì, àṣírí àìpé o, Sàṣìnà mi, Àkànní mi o, àtàtà wẹ́wẹ́ o, Sùlẹ̀ mọ́nà, Àtàdéwálé, Àyùbá, àti Kọ́ládé o, ọmọdún bá. Gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ bá jayé títí, ẹ má gbàgbé ẹ jáde òkúta, ẹ̀yà lọ́dọ̀ àná mi, ṣẹ́ẹ̀bí mi, Àlàó mi o, àná ìdó mẹ́wàá ní ọtí rẹ̀, àná ìdó mẹ́wàá ní ọtí rẹ̀. Gbogbo yín pátápátá ẹ̀ ní ṣubú dànù, Òṣùpá ní sáà yìí, máa jayé ọba lọ, àìlè mọ́kọ́ làwọn gbogbo yìí mo kí jí bọ́lá. Aláwìyé mi àbẹ̀rẹ̀, ó máa kú oríire.
Ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.